Tí ó bá aráyé nú, ọlọ́mọdé àṣìṣọ kó ló máa kó àmọ́ ṣe. Àsìkò yìí, àsìkò ẹlẹgẹ́ ni.
Yes, ẹ wàá sọ̀rọ̀ láàárọ̀ yìí, Ọlọ́run Ọba ó sì kọ́ yín máa ṣe.
Àṣẹ.
Ọlọ́run Ọba yóò kọ́ èmi náà, kò ní fi mí lẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín.
Kí ló fàjà bàbá Buhari àti Tinubu?
Àkọ́kọ́,
Torí pé ẹ súnmọ́ bàbá Buhari, ẹ súnmọ́ Tinubu púpọ̀ púpọ̀, ọlọ́wọ́ ọ̀tún wọn nìyí. Bí wọ́n ṣe ń bọ̀ ń bàdàn, ẹ jọ gbàlejò wọn ni, ọwọ́ iwájú lẹ sì wà. Kí ló fàjà wọn?
Èmi ò lè pè níjà, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, máa dẹ̀ sọ díẹ̀. Ṣe rí i, lásìkò tá a wà yìí, ó yẹ kéèyàn fọgbọ́n ṣe. À ń tẹ́ni ló yẹ kó jẹ́ tẹ́ni, torí pé bí nǹkan ti ń lọ ní Nàìjíríà, ọ̀rọ̀ bàbá Buhari kọ́, ó go beyond bàbá Buhari. Bàbá Buhari ẹnìkan ni ẹnìkan wọ́n sọ cabal cabal.
Bẹ́ẹ̀ni.
Òun ló ń lọ jù.
Ṣé ẹ gbàgbọ́ pé àwọn cabal kan wà ní?
Kò sí nǹkan tó ń jẹ́ cabal, kò dẹ̀ tún sí nǹkan tó fi yàtọ̀. Cabal ni pé àwọn ajírọ́ba. Ẹlòmíì, àwọn ọ̀rẹ́ ẹ̀ ní ó jẹ́ ajírọ́ba ẹ̀. Ẹlòmíì, ẹbí ẹ̀ ní ó jẹ́ ajírọ́ba. Ilé ìtajọ tó wà ń bẹ yìí, Buhari, àwọn ẹbí ẹ̀ lájírọ́ba.
Ó gbàgbọ́ nu tí wọ́n bá sọ.
Àwọn gan ló lẹ́nu jù. Tí bá sọ pé èdè àìyedè ọ̀ ẹ̀gbọ́ra ẹni yé wà láàrin Buhari àti Aṣíwájú Bọ́lá Tinubu, àwọn tó ń pè ní cabal yẹn ló jẹ́ kéde àìyedè yẹn wà. Kì í ṣe pé direct crisis ló wà between Aṣíwájú àti Buhari. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, èmi àti ẹ̀ ò jà, ṣùgbọ́n ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ń bá ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ní mi lára indirectly, ó dẹ̀ kọ́ bu ẹ̀, ò ń bá mi jà náà nù.
Ẹ, kí
Ó bá mi jà, ọmọ àbúrò ẹ̀ ní mi lára, ọmọ àbúrò ẹ̀ ní mi lára lẹ́gbẹ̀ẹ́. Ó fẹ́ gbé mi ṣubú, ó ní ó má ṣe.
Ó dẹ̀ ń rí.
Ó dẹ̀ ń rí. Ah, kò sígbà tí mi ní rò kán ẹ̀.
Ẹ, kí lẹ lérò, kí ló bí ìjà yìí látọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí sí Tinubu?
A ní sálàtì sọ àsìkò tó ló jẹ́ wá. Torí pé àwọn èèyàn wa, àsìkò tó tó yẹ ká ṣàánú ara wa. Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, èèyàn ní kò lè ní kò rí mami. Ṣùgbọ́n nǹkan wà lára ẹ̀ tó ń fi ń bẹ̀rù ẹ̀. Aṣíwájú is the most courageous politician in Nigeria today. Tó bá ti kàn aráàlú, ọ̀rọ̀ masses àtọ̀rọ̀ ẹgbẹ́, ó máa ń gbẹ́gbẹ́ lẹ̀ ní aráàlú ló máa ń tẹ̀lé. Wọn ò dẹ̀ fẹ́ rí èèyàn bẹ́ẹ̀ yẹn. Òun dẹ̀ ló ń bìrì pé téèyàn bá tó bá bọ̀ náà, tẹ́mi èèyàn bá gùn, èèyàn gbàdúrà kó kú sórí oyè. Kò sẹ́ni tó wà lórí oyè á gbàdúrà kó ń lọ ọdún 4, ọdún 8, kó máa bọ̀ lé náà ni. Tí ó bá wá dúró ti masses, níbo ni ó kí ni ó dé bá? Ìyàtọ̀ àwọn àti wọn nìyẹn.
Sọ̀rọ̀ masses ló dájà lẹ̀ báyìí.
Torí pé àwọn policy tó ń ṣe kò ó ń fìyà jára lórí. Báwo fẹ́ redesign náírà tó o ti ní produce enough náírà sílẹ̀?
Ìyẹn Emefiele.
Emefiele.
Ẹ ṣe ààrẹ mọ̀ sí.
Ṣẹ́rí, ààrẹ mọ̀ sí on paper, màá sọ lè fún yín lónìí. That's what they call conceiving an idea, kéèyàn lóyún nǹkan Sínú, kéèyàn gbé jáde, ó di méjì.
sínú.
Policy nìyẹn. But policy implementation kọ́?
Tí ò ní ní problem.
Ó gbé fún Buhari. Buhari wò pé àtàwọn èèyàn ẹ̀ pé eléyìí dẹ̀ dá o, ṣùgbọ́n Buhari ò bí pé kó lọ mú ìwé wá how this policy will be successful tí ó dẹ̀ ní paráàlú lára. Àwọn Buhari ò bí part of it ni pé ó ti di èèlò tán ti tẹ̀ sílẹ̀. As a central bank tó ní statistics, ó yẹ kó ní idea the money, the quantity of money that has to be in circulation, pé báyìí ló yẹ kó wà ní circulation. Ìpè dẹ́rì láti mọ̀ pé báyìí ló yẹ kó wà ní circulation, ó ti yẹ kán tẹ̀ sílẹ̀.
Nítẹ̀sọ̀ ìdá, kí ló dé tí àwọn tó kówó sí àpò wọn sí abẹ́lẹ̀ àjálẹ̀ tí wọn ò kó yẹn jáde kan kó lọ bank? Wọn lówó tó sì wá ń ta is billions.
Ṣe rí, kò lè fi Emefiele lè fi tìyẹn ní wá lára. They must find a way láti curb yẹn ni. Ẹ rí pé àwọn èèyàn dé báǹkì, wọ́n ń já ẹlòmíín forí gbágiri, ẹlòmíín gbọ́kàn ní ṣèjì ń jẹta, tọmọ tọmọ kú, tíyàwó kú lórí owó ẹ̀dẹ̀ ni, kò ní kán yá ń lówó.
Kò rówó gbà.
Kò rówó gbà.
So kí ló kan àwa aráàlú?
Àwọn èèyàn olóṣèlú ní ẹ̀yin olóṣèlú ẹ kówó pamọ́.
pẹ̀lú pé kí wàá ṣe Kí wàá ṣe olóṣèlú nìkan, wọ́n ti mú banker náà bíi méjì mẹ́ta tó ń tawó. Ṣe olóṣèlú nìyẹn ni?
Bíi 90 billion àbí?
Ṣolóṣèlú ni?
Bíi 900 billion tó wà, tọwọ́ ta ló wà?
Òun ló sọ bẹ́ẹ̀, record tó sọ nìyẹn. Kò sẹ́ni tó rí. Emefiele ṣe wá jẹ́ ní tá à ń gbàgbọ́ jù. Ó fẹ́ dìbò presidency náà, ó fẹ́ gbẹ̀yìn ìdìbò ní APC. Ìjọba ilé ìmọ̀rírí tí central bank governor ló gba fún fẹ́ ṣe president ní ìgbọ́rí láyé gbogbo àgbáyé, definitely.
Ẹ fẹ́ da blame lérí Emefiele.
Ẹ máa gbọ́, definitely ó yẹ kí ló resign ni. By the time you pick a form to contest an election, you supposed to resign. Ó gba form kó n fẹ́ dìbò, kó ó gba form 100 million.
Bẹ́ẹ̀ni, gbogbo alárí.
Ṣé kí lè kọ́ ọmọlúwàbí ṣe? Kí lè kọ́ ọmọlúwàbí ṣe?
Àwọn yóò fi sẹ́ o lè jẹ méjìlá bàlàjẹ́.
Exactly. So àwọn cabal kan náà ló ń bò mọ́lẹ̀, ló ń bá ṣe.
Àwọn kan sọ pé àwọn kan lẹ́yà Haúsá ò gbà títí Tinubu.